Ẹ ǹlẹ́ nílé lóko. Ètò wa, ètò yín, òun la mú wá fún yín. Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́. Àwa la wà lójú ọpọ́n ní wákàtí yìí. Agbami Ìfẹ́. A kí yín nílé lóko. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tèmi nílé lóko, mo kí gbogbo yín. Mo kí gbogbo yín látòkè délẹ̀, láì yọ ẹnìkan sílẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Mo really dúpẹ́ púpọ̀ púpọ̀ lórí ètò yìí. And gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ fi story àti comment ẹ fi ránṣẹ́ sórí orí fóònù, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé púpọ̀, gbogbo ẹ̀ la rí lórí fóònù wa, ẹ ṣeun. Ohun tá a mú wá ní òní yìí, a kò fẹ́ gbára wa níyànjú ni nípa òní ní nípa bí ó ṣe yẹ kí ọkùnrin, báwo obìnrin ṣe jẹ́ nǹkan ẹlẹgẹ́ lọ́wọ́ ẹ̀yin ọkùnrin. Kí la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí? Òun nípa ọkùnrin onínú fùfù. Ọkùnrin onínú fùfù, onísùúrù ló máa ń ṣe ọkọ obìnrin. Tí ọkùnrin bá ní inú fùfù, kò lè gbádùn ìgbéyàwó ẹ̀. Ìyẹn ni a ṣe mú wá nírọ̀lẹ́ yìí. Ẹ̀yin náà ẹ wò ó nírú ọjọ́ òní yìí. Nǹkan ẹlẹgẹ́ òun ni àwa obìnrin ní ọwọ́ ẹ̀yin ọkùnrin. Tí ọkùnrin àti obìnrin, ọkọ àti ìyàwó, bẹ́ẹ̀ bá ti jọ ń gbé gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó, nǹkan ìbínú á máa wà lóòrèkóòrè. Ǹjẹ́ tí ìbínú náà bá wá dé, báwo ni ẹ ṣe ń ṣe láàárín méjì ibẹ̀ yẹn? Ó wà very, very important. Ṣé rí, ẹ̀yin ọkùnrin, ẹ má jẹ́ ká máa bínú níbínú pé ká máa gbé ọwọ́ sókè láti na obìnrin. Bíbélì pàápàá kò fọwọ́ sí i. Ìwọ ọkùnrin tí o bá ń gbé ọwọ́ ẹ sókè na obìnrin, tó bá ti ń ṣe tẹ́lẹ̀, tó bá gbọ́ ètò yìí, jọ̀wọ́ mo rọ̀ ẹ́, lọ ti ọwọ́ ọmọ rẹ bọ aṣọ. Lọ sọ agbéjẹmọ́wọ́, má ṣe mọ́, nítorí pé kò kí ń jẹ́ kí ọkùnrin ní ìlọsíwájú bó ti yẹ kó rí. O lè má mọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tó bá gbọ́ ètò yìí, tí ọkùnrin tó bá tó ọkùnrin tó bá ń bínú, torí kò lè ṣe kí èdè àìyedè má wà láàárín ọkọ àti ìyàwó. Onísùúrù ló sì lè ṣọkọ obìnrin. Tí ọkùnrin bá ń bínú, tó bá rí nǹkan ìbínú, jáde lásìkò yẹn. Jáde, jẹ́ kí atẹ́gùn fẹ́ sí ẹ lára. Tó bá máa fi padà dé, ìwọ náà wá rí i pé bí mood tó gbé jáde yẹn ó máa yàtọ̀. Tó bá dẹ̀ tún wọlé, tóbìnrin yẹn bá tún continue láti ibi tí ọ̀rọ̀ yẹn wà, tó tún continue, ignore ẹ̀, má torí ẹ̀ gbé ọwọ́ sókè. Òun náà kì í ṣe wèrè. Tó bá rí wípé o ignore òun, tó bá yá, á dákẹ́. Kò sí ohun tó dùnyàn jù bíi pé kéèyàn náà kó wá di rédíò asọ̀rọ̀mágbèsì. Ṣùgbọ́n tó bá ní bó ṣe ń gbé wá tó ń jù fún ẹni, ìwọ náà ń jù fún padà. Ó ò ní mọ̀gbà tó máa gbé ọwọ́ ẹ sókè nítorí pé o ti mọ̀ pé onínú fùfù ni ẹ́, ìyẹn ló ṣe ní dá lóhùn. Onísùúrù ló lè ṣe ọkọ obìnrin. Tí sùúrù bá pọ̀ nínú ìgbéyàwó, èrè máa ń wà níbẹ̀ lọ́jọ́ iwájú. Nítorí èdè àìyedè kò lè ṣe kó má sí. A mọ̀ pé àwa obìnrin míì ẹlẹ́nu razor ni wá. Tí a bá ti bẹ̀rẹ̀ báyìí bíi typewriter ni, a kì í dákẹ́. Àwa obìnrin míì wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, èèyàn ò lè rìn kórí má mì.
Ibi tí àbùkù tiẹ̀ wà nìyẹn, wàá dẹ̀ mọ́ fún. Òun náà kò lè burúburú kó má níbi tó máa dá sí. Bẹ́ẹ̀ náà lẹ́yìn ọkùnrin, kò sí bẹ́ẹ̀ ṣe lè burú tó, ẹ máa níbi tẹ́ máa dá sí. Wàá wá máa wo ibi tó dá sí yẹn nígbà tó bá ń bínú, òun ló máa máa jẹ́ kó cover ìbínú yẹn, kó override ìbínú yẹn. Kẹ̀rẹ̀ láìpẹ́ láì jìnnà á mú ẹ lára, nítorí pé ọkùnrin tó bá ń ṣíwọ́ na obìnrin, kò dáa, kò dáa rárá. Wàá máa rántí pé ara obìnrin nìwọ náà gbà jáde. Tó bá rántí pé obìnrin ni ìyá ẹ, obìnrin ni ó bí ẹ, tó bá rántí yẹn, ọ̀wọ̀ yẹn á jẹ́ kó máa ní fún ìyàwó ẹ̀, torí pé obìnrin ni ló bí ọkùnrin. Ẹ má gbé ọwọ́ sókè máa na obìnrin mọ́. Máa rántí pé obìnrin ló bí ẹ lọ́mọ. Tó bá ti rántí yẹn, á máa motivate. O gbọ́dọ̀ ní nǹkan tó fi motivate ara ẹ̀, torí pé kò sí bó ti wù kó rí. Wàá fẹ́ràn ìyá ẹ, wàá fẹ́ràn ìyá tó bí ẹ lọ́mọ bó ti wù kó rí. Ìfẹ́ tó wá ní sí ìyá tó bí ẹ lọ́mọ yẹn, ìfẹ́ tẹ́ ẹ ní sí ìyá tó bí yín lọ́mọ yẹn, ìfẹ́ yẹn ló máa motivate yín tí ẹ fi ní lè máa gbé ọwọ́ sókè na ìyàwó yín. Ẹ má máa gbé ọwọ́ sókè na obìnrin. Ìwọ tó bá ti ń ṣe, lọ fi òpin sí látòní. Mo rọ̀ ẹ́, mo bẹ̀ ọ́. Nítorí pé ó máa ń dènà ire ọkùnrin. Nígbà tó bá ti gbé ọwọ́ sókè, kò sí, ó máa affect ẹ ṣáá ni. Kò sí bó ṣe lè mọ́ ṣe kó dán mọ́rán tó. Nítorí ẹ ló gbọ́dọ̀ ṣe má ṣe mọ́. O lè má mọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n tó bá gbọ́ fídíò mi yìí, jẹ́ kí ọ̀rọ̀ náà bó ti wọ inú etí rẹ, má jẹ́ kó gba òsì jáde. Mú lò, fi òpin sí, sọ agbẹjẹmọ́wọ́, ẹ gbé agbára sílẹ̀. Nígbà tó bá fẹ́ yàwó ẹ̀, o mọ̀ pé o lè lù ú, o mọ̀ pé o lè wọ̀yá ìjà pẹ̀lú ẹ̀, ẹ lè wọ kung fu fight pọ̀. So kí ló wá exercise energy power ẹ fún? Má sọ̀rọ̀ ẹ di wrestler láàárín ìwọ àti ìyàwó rẹ̀. Nígbà tó bá wà lù tán lẹ́yìn yẹn, ẹ tún ní ẹ̀ ń ṣọkọ àti ìyàwó. Orí báyìí kò dáa. Tó bá ti ń ṣe tẹ́lẹ̀, tó bá gbọ́ fídíò mi, fi òpin sí ohun ẹlẹgẹ́ lobìnrin. Bíbélì gan, ó mú ìfẹ́, ó fún obìnrin ní ìfẹ́, ó ya obìnrin sí ọ̀tọ̀ ní rere, wípé ọkùnrin bá pàdé obìnrin, ohun tó dára ló bá pàdé. Á sì máa rí favour. So má gbé ọwọ́ ẹ sí òkè na ìyàwó rẹ mọ́. Tó bá ti ń ṣe o, tó bá gbọ́ fídíò mi, bẹ̀ Ọlọ́run kó ràn ẹ́ lọ́wọ́, kó o sọ agbẹjẹmọ́wọ́, kó o gbé agbára sílẹ̀, kó o má ṣe dán wò mọ́. Ìyẹn ni ọ̀rọ̀ ìyànjú ta fẹ́ bára wa gbà lónìí. Onísùúrù ló máa ń ṣe ọkọ obìnrin. Kí ọkùnrin tó lè wo rẹ̀ kó ní òun ọkọ alágbájá, òun baálé ilé alágbájá, òun ni head of the family nínú ilé òun. Ah, sùúrù ló ń jẹ́ bẹ́ẹ̀. Kì í ṣe ẹnu gidigba òṣìlẹ̀kùn, ẹni tó mú kọ́kọ́rọ́ dání ló ń ṣe. So sùúrù la fi ń ṣe ọkọ obìnrin, kì í ṣe ẹnu. Ẹnu ò lè ṣe o, sùúrù ni. Ẹ ṣé púpọ̀. Mo mú ètò yìí wá sí òpin. Nígbà tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, á tún nípàdé ayọ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tèmi nílé lóko, mo kí yín látòkèdélẹ̀ láì yọ ẹnìkan sílẹ̀. Ẹ ṣeun púpọ̀ lọ́pọ̀. Mo dúpẹ́ o. Èmi ni tiyín ní tòótọ́. Ọmọ arìn bí ẹni pé ẹ̀gbẹ́ ń dùn, ẹgbẹ́ ò dùn mí. Rasmọ bọ́gẹ́ èèyàn ni mi ìfẹ́ kí. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, mo dúpẹ́ o. Ẹ ṣeun. Ètò wa, ètò yín, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́.
Agbami Ìfẹ́ TV. Ẹ bá wa subscribe sórí Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀. Ẹ ṣeun o. Ọlọ́run wa mọ̀pẹ́ tó dàbọ̀ o. Ọlọ́run wa mọ̀pẹ́ tó dàbọ̀ o. Ìyanu tẹ́ ṣe láyé wa máa ló jẹ́ ká wá dúpẹ́. Ọlọ́run wa àti mọ̀pẹ́ tó dàbọ̀ o. Ìyanu tẹ́ ti ṣe láyé wa máa ló jẹ́ ká wá dúpẹ́. Ẹ ṣé púpọ̀, ẹ ṣeun o. Láìpẹ́ láì jìnnà níwòyí ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ̀yin ní máa bá àwa náà la ó máa wá. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ ṣé o. Ó dìgbà.